Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Dágunró ọmọ Ọlábànkẹ́wìn ọ̀wá àràwí ẹni ò wáyé dáràn.
Àwọn kan ò mọ̀ wípé ó máa yẹ Dágunró Alákìjà oògùn tó báyìí.
Jẹtẹ jẹ tẹ̀tẹ̀.
Ẹ má jẹ́ Dágunró.
Tí ìbá yìí bọ́lọ̀ lọ́wọ́ á jẹ Dágunró lónìí.
Kọ́lọ́n bá wa fọ̀run kẹ́ wọn, àṣìṣe wọn kọ́lọ́n bá wa parẹ́ o.
Alamu anawo la ilaha illallah, la ilaha illallah.
Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé bàbá wa Dágunró wọ́n nípa Òṣogbo.
Àwọn átìsì ṣéwù kan náà làwọn náà, Dágunró ṣéwù ni.
Ẹ ní ṣe ṣéwù fún bàbá.
Ya Safwata Rahmani.
أعوذ بالله من الشيطان الرجيم.
Àmín.
بسم الله الرحمن الرحيم.
Àmín.
وبه نستعين.
Àmín.
اللهم صل صلاة كاملة.
Àmín.
وسلم سلاما تاما على سيدنا محمد.
Sallallahu alayhi wa sallam.
الذي تنال به العقد.
Àmín.
وتنفرج به الكرب وتقضى به الحوائج.
Àmín.
وتنال به الرجاه.
Àmín.
وحسن الخواتم.
Àmín.
ويستسقى الغمام بوجهه الكريم وعلى وصحبه في كل لمحة.
Àmín.
ونفس بعدد كل معلوم لك يا رب العالمين.
Àmín ya Allah.
Ẹ bá ń kí sí Ọlọ́run lẹ́ẹ̀kan náà.
Allahu akbar.
Bàbá, Ọlọ́run ti á rí bàbá wa gbà.
Àmín.
Bàbá wa gbà.
Àmín.
Lẹ́bùn ìmáàmù gbogbo ìpínlẹ̀ Ọ̀ṣun.
Adamallahu hayatahu.
Ẹ pariwo ṣéhù lẹ́ẹ̀kan náà.
Ṣéhù.
Murphy Afọlábídà làládà, ẹ máa bọ̀ bí, ẹ máa bọ̀ bí. Murphy Afọlábí àti Lukman Rájí kẹfì ọ̀rọ̀ yóò tiẹ̀ kan o. Àwọn ọmọ inú ilé ni mo fẹ́ bá sọ̀rọ̀. Ìlú yín la wà yìí. Murphy, ètò yìí ò dúró dáa tó. Òṣogbo làwa dẹ̀ wà á lọ́bì kankan. Kò sì ní wù wá kí wọ́n fi a Lukman Mọ́rì. Kò ní wù wá kó jẹ́ pé ìlú wa irú yín ò gbọ́dọ̀ máa ṣe nǹkan nílé kí gbogbo ẹ̀ wá rí bó ti rí yìí. Mo fẹ́ kí agbo yìí ó gba àtúnṣe, ẹ lè ṣe é torí ẹ̀yin náà gbogbo ayé wá pé wò. Àwọn ìfẹ́ kan sọ̀rọ̀ Òṣogbo bá mi níbì kan, ara máa ń ta wá. Agbo yìí ẹ jẹ́ ká túnṣe ọ wà ńbẹ̀. Personality yìí a fẹ́ rí láàrin ìṣẹ́jú kan sí kejì bó ti rí nu ẹ há tì.
لعمرك ما البطولة تيس راسي.
Orúkọ mi ni Jamiu Dagunro tí gbogbo yín mọ̀ sí 100 years. Ẹ ikú bàbá wa ó jó mi lọ́pọ̀lọpọ̀, ṣùgbọ́n kò sí nǹkan tá a fẹ́ ṣe, kò sí nǹkan tá a fẹ́ bọ́ lọ́hùn pò. Àsìkò tọ́lọ́hùn kọ́ ni, kò dẹ̀ sí nǹkan tí ẹ wo. All is well, gbogbo ẹ̀ ló dá lágbára Ọlọ́run. Ọlọ́run ń ṣe kò ṣe bí eré ló ń ṣe. Bàbá jẹ́ ọkọ tó jẹ́ pé wọ́n kọ́ ọmọ mọ́ra, wọ́n kọ́ ọmọ mọ́ra, àtọmọ àtàwọn ọmọ group, gbogbo wọn pátápátá wọ́n máa ń sọ wọ́n dọmọ kan náà ni. Àwa dọ́mọ mọ̀ yàtọ̀ sí àwọn ọmọ group, torí bàbá jẹ́ kó yé wa pé kí gbogbo wa máa ṣe one love. So kọ́lọ́n bá wa fọ̀run kẹ́ wọn, àṣìṣe wọn kọ́lọ́n bá wa parẹ́ o.
Ẹ̀ka sá o gbogbo Òṣogbo. Ẹ gbogbo yín la kí àdẹ lólódì kan. Ẹ jọ ṣe rí inú wa dùn, pàápàá jùlọ ní last week ní ọjọ́ Thursday tí wọ́n bá sọ wípé inú ẹ̀yàn ìjọ tí inú mi dùn jù láyé pé mo jọ́ mo Òṣogbo, ọjọ́ Thursday tó lọ ni.
Torí wípé tí gbogbo wa bá wo àwọn fídíò tí wọ́n post, àwa ká la record ẹ̀, a organize anything, a organize recording rárá àti ẹ̀rọjú.
Gbogbo orí YouTube ti dàrú.
Ẹ wo bí wọ́n ṣe receive bàbá wa Ọlábànkẹ́wìn Fàṣásí, tí wọ́n ṣe receive ẹ̀ lọ́sọ̀gbọ̀, ìfẹ́ tí ará Òṣogbo fi hàn, ó sì jẹ́ káwa náà mọ̀ wípé bàbá ti lọ bọ̀ tọ́jọ́ àti bọ̀tán tiwa nínú tiwa ń dùn sí, torí àti mọ̀ pé nígbà tí wọ́n fi lè ṣe bẹ́ẹ̀ yẹn sí ọ̀gá wa, bàbá wa, definitely àwa náà máa wà wòkọ́ sí pé ká má bàlù jẹ́.
Orí òkú Dágunró.
Tó bá jẹ́ pé ẹyọ kan là á jẹ́ wá ń ṣe sílùú tẹ́lẹ̀, ìyẹn fún wa ní ìròrí wípé ó yẹ ká lè ṣe 10. Ṣé wá rí eléyìí tá a organize pẹ̀lú gbogbo nǹkan tá a rí níjẹ̀ẹ́jọ, àwọn wàhálà kéékèèké kan fẹ́ ṣẹlẹ̀, Ọlọ́run ló bá wa rọ. But now a fẹ́ kí irú ẹ̀ ṣẹlẹ̀, a dẹ̀ fẹ́ ti ẹnìkankan sẹ́yìn, torí wípé kì í ṣe pé wípé bóyá Dágunró ló bí gbogbo àwọn ọmọ kéékèèké tó wà ń bí, ìfẹ́ dẹ̀ ni. Àwọn ìyá tó wà ń bí, gbogbo wọn ní iṣẹ́ tí wọ́n fẹ́ ṣe, àmọ́ nítorí ìfẹ́ tí wọ́n ní sí bàbá wa, ọ̀gá wa, gbogbo yín wà ń bí, ẹ wá jẹ́ ká ṣe kó dáa. Àgbé àáfàá wá láti Èkó, àgbé àáfàá wá láti Ìbàdàn, tó rà believe wípé nínú ilé wa àwa lẹ́sìn àdẹ̀ láàfáà. Àwọn àáfàá tó wá wà ń bí, àwọn àáfàá wa lóṣogbo ni, àwọn tí jẹ́ pé ọwọ́ wọn la dàgbà sí tí wọ́n tọ́ wa. Kódà àwọn àáfàá míì wà bí tó jẹ́ pé àwọn sọ̀sùn náà wa. Ẹ wá jọ torí tọlọ́run, àfẹ́ bẹ́ẹ̀ nìkan kan jà, àfẹ́ bẹ́ẹ̀ nìkan kan ṣe kankan. Ẹ jọ, ẹ jọ, nítorí tọlọ́run, ẹ jọ, ẹ bá wa sún sẹ́yìn, ẹ jẹ́ kó neat. Ààrẹ di recording gbogbo kámẹ́rà yìí, àmọ́ ibi tó ti wá. Àwọn press ni bọ́dẹ̀ ṣe máa ń rí nìyẹn. Tí star bá kú, tó bá rí yànmàyànmá, wọ́n máa bú wa. Àwọn kan ò mọ̀ wípé ó máa yẹ Dágunró Alákìjà oògùn tó báyìí. Bọ̀mọ́ dúpẹ́ lọ́dọ̀ lọ àìsàn àfà ẹ sọ nǹkan kan lẹ́ẹ̀kan. Mo wà pẹ̀lú ọ̀gá mi títí tó fi kú ni, ó ń gbẹ́mìí mi ń ṣejú mi báyìí. Bàbá Kazeem, torí tá a bá dọ̀rùn àsìkò sọ àwọn nǹkan kan, á tún dúró wájú Ọlọ́run, torí wípé ibi tá a bá wí sí kọ́ la máa kú sí. Àfihàn Ọlọ́run, èmi gangan fúnra mi tún bẹ̀rù Ọlọ́run lára bàbá Kazeem. Ó dùn mí pé àáfàá tó wẹ̀ fún wọn ò sí bí àjọ wálé níjọ́ yẹn ni. Àáfàá yẹn, ẹ̀rù Ọlọ́run bà á torí ara bàbá sì ń tutù láti wọ́n kú ní ọjọ́ Wednesday nírọ̀lẹ́ tá a fi gbé wọn débi bá ara bàbá tutù. Ara wọn, àwọn kan dẹ̀ dúró pé báyà orí ẹ̀ ti lọ, apá ti lọ, ẹsẹ̀ ti lọ. Bàbá Kazeem ló request fún ẹ ní ìkírun, ìyàwó mi ló dẹ̀ rà ẹni ìkírun yẹn wà nù ilé tí bàbá Kazeem kú sí báyìí, nínú ilé wọn ní Kòròdú. Tí àwọn míì bá máa sọ̀rọ̀, ẹja máa sọ̀rọ̀, ká máa bẹ̀rù Ọlọ́run. Ọ̀dà tí Ọlọ́run ò bá wá ṣe bàbá Kazeem bẹ̀ tí ò ṣe bó ṣe rí, bàbá Kazeem láàfà, àfà ẹ̀, àfà àkẹ́wà tó kèmí ò mọ̀ wọ́n rí, wọ́n lọ ti ṣàdúrà fún wọn rí nígbà kan tí wọ́n sì kí wọ́n ní kán pé máa yẹn wá, ìṣẹ́jú àfà rẹ̀ ló fi kú. Àfà yẹn wà lọ́dọ̀ ẹ̀ báyìí tó fi kú ni. Gbogbo àwọn ọmọ wọn pátá, yàtọ̀ fún ètí òsì ní ètò wà nílùú òyìnbó, àtìyàwó wọn, wọ́n wà ń bẹ̀ tí wọ́n fi kú. Ètí òtí bàbá òtí kù tí èyí àwọn ìyàwó wọn fi, àwọn ìyàwó wọn wà ń bẹ̀ bá wọ́n ní pé wọ́n dé, everybody dé, gbogbo àwọn ọmọ wọn dé kí bàbá yẹn tó kú. So mo kàn fẹ́ fi ìyẹn kára clear mind àwọn èèyàn. Ẹni tó bá wá ní àárí àwọn bàbá wa tí wọ́n kí ìròsí wọn lára ni ìgbà tá a gbé Dágunró wá, ẹni tó bá rẹ̀ jẹ́ lára white àbórí òsì ń bẹ̀, fídíò ẹ̀ sì tún wà ó, ẹni tó bá fẹ́ rí i. So bẹ́ẹ̀ ni àbọ̀, ẹ jẹ́ ká ṣe é. Ọlọ́run ló ṣe bẹ́ẹ̀, Ọlọ́run ló dẹ̀ sọ wípé àwọn artist ṣéwù kan náà làwọn náà, Dágunró ṣéwù ni. Tí wọ́n bá ṣe fíìmù àwọn ẹlẹ́yẹ, at the end of the day wọ́n máa ń kápẹ́ ẹlẹ́yẹ náà ni. So therefore, ẹ jọ, ẹ jẹ́ kí wá sí i. Àwọn ò tí ì rí wá sí àwọn orí fídíò láti wo bàbá wa yìí, àwọn bàbá wa orí fi àti lọ, a fẹ́ rí wọn nísìnyí káwọn bàbá wa ṣe wá sí fún wa báyìí. Ẹ jọ, ẹ jọ, àfẹ́ wà lálẹ́ yìí ni.
Pẹ̀lú ọjọ́ bá ìṣẹ̀lẹ̀ lọ́jọ́ tòní wípé àwọn bàbá wa ta ti wò látòkèrè láti ìgbà pípẹ́, àfojúrí wọn ẹ̀ní dàgbàyà pẹ̀lú ògo lọ́wọ́ Ọlọ́run táyé bá ń jáyé, iyì àtẹ̀yẹ àti ipò Olúwa tẹ́ ẹ gbámú kò ní jábọ́ mọ́ iná.
Amínà.
Àfa Mọ́fì.
Ẹ wá tún orí bàbá wa sí lónìí, nítorí pé ẹni tó bá dáa táyé rò pé kò dáa, tí wọ́n ń sọ̀rọ̀ ẹ̀ lẹ́yìn, tí wọ́n ń bàjẹ́, níjọ́ tó bá wọlé Ọlọ́run sùn la máa ń mọ irú èèyàn tó jẹ́. Ẹni tí ayé bá dá, táyé rò yìí pé kò dáa, tó ń pariwo ẹ̀, à ó máa kú, ó máa kú dànù ni, inú iná ló máa wọ̀. Níjọ́ tó bá ti kú la máa mọ inú iná ni inú iná kọ́. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé bàbá wa Dágunró wọ́n nípa Òṣogbo, wọ́n dẹ̀ kó ọ̀pọ̀lọpọ̀ ọmọ jọ. Gbogbo àwọn ọmọ tó dẹ̀ kó jọ náà, gbogbo náà ni wọ́n yàn. Now, níjọ́ tí ìṣẹ̀lẹ̀ yìí ṣẹlẹ̀, gbogbo wa pátápátá àti ìyàwó àtàwọn ọmọ lẹ́yìn òkú bàbá Dágunró báyìí, kí Ọlọ́run gbé wọn dìde ju bí wọ́n ṣe wà tẹ́lẹ̀ lọ. Ẹ jọ̀ọ́, àwọn átìsì wa pátápátá, ẹ jọ̀ọ́, ẹ máa bá a bọ̀ lọ́dọ̀ àwọn bàbá wa àfà.
Bàbá wa Fàsásí Ọlábànkẹ́wìn, wọ́n jẹ́ aṣíwájú rere ní àárín àwa òṣèré. Ẹ pé àmì tí ẹ mọ̀ kan tírú mi lè fi wọ́n wé, torí tẹ bá wo iṣẹ́ wọn ṣàṣàlẹ̀ lè tí mi ní sí ń bẹ̀. Bí mo ti ẹ̀ṣẹ̀ wọn bá jà síbẹ̀síbẹ̀, bí iṣẹ́ mi bá dé, wọ́n á tún pè mí, wọ́n máa tún pè mí. Èèyàn rẹ ni bàbá Dágunró, àmọ́ bí a ṣe lè àmọ́ ẹni tó tẹ̀lé rọ́pò wọn lára àwa tá a dà bí àwa tá à ń tẹ̀lé wọn àpọ̀ bẹ́ẹ̀ tá à ń tẹ̀lé wọn, tó pé àwọn náà ń pè wá síṣẹ́ tínú wa fi ń dùn tá a dẹ̀ ń ṣe. Nítorí bàbá yìí, kọ́lọ́ ọba kó bá foríjì wọ́n. Wọ́n jẹ́ aṣíwájú rere púpọ̀ púpọ̀ láàrin àwọn òṣèré. Aṣíwájú rere ni wọ́n. Irú mi ò ní gbàgbé wọn látàyè màálù funfun dádùn ní ẹ̀jẹ̀ lórí ìdí ìṣiṣẹ́ wọn tán pè mí sí, tán dẹ̀ máa ń ṣe dáadáa sí wa. Èèyàn re ni wọ́n o. Èèyàn re ni Dágunró to the core lọ́dọ̀ ọrú mi. Èèyàn re ni wọ́n. Kọ́lọ́n dẹ̀ bá mi foríjì wọ́n, kọ́lọ́n bá fún ọ lálìjọ́ ní onídẹ̀ra, kọ́lọ́n bá kó dákun kó dábọ̀, kó má jẹ́ kí ilé wọn dàrú lẹ́yìn ikú wọn, kí àwọn ọmọ wọn kí wọ́n gòkè, kí wọ́n gòkè àgbà. Kọ́lọ́n máa ṣe kú Dágunró lákùúfà nílé alájò. Kọ́lọ́n bá kó bá tẹ́ wọn sáfẹ́fẹ́ rere. Èèyàn re ni wọ́n o, à lè gbàgbé wọn láéláé láwùjọ àwa kan, à lè gbàgbé wọn láéláé. Tó kọ́lọ́n bá foríjì wọn o.
Ẹ bá ń kíbò sí Ọlọ́run lẹ́ẹ̀kan náà. A'udhu billahi minash shaitani rajim. Mo ní little time, ẹ kó àga àwọn Ọlọ́run ló ṣe wọ́n ní star. Kì í ṣèyàn ló máa ń ṣèyàn ní star. Ṣé gbogbo àwọn tí ń ṣiṣẹ́ nílé iṣẹ́ tẹlifíṣàn láyé dámà? Ọlọ́run ọba nìkan lọ́ba tí máa fi hàn hàn. Kevin oye báwọn ṣe máa kí ẹnu gbígbẹ̀ yẹn ń ta gẹ́gẹ́.
ولا ترك قطعة لمن يسير.
Adéyẹmí.
ولكن البطولة عيش شاص.
Ẹ̀gbọ́n kìíní.
أعيش بعيشه جل غفير.
Mo kí gbogbo inú ilé Muhammadu Fasasi doctor.
لأمرك ما البطولة تيس راسي.
Mo kí bàbá wa Naibul Imam fún gbogbo ilẹ̀ Òṣogbo.
أدام الله حياته.
Ẹ ní ṣe ṣéwù fún bàbá. Masha Allah, àwọn àgbàlagbà tí ì fojú pa dáadáa ọmọdé rẹ àgbáre tẹ́ bá ń pè bàbá yúùtì dà lónìí, bàbá wa Naibul Imam náà ni.
أدام الله حياته.
Yẹ ilé bàbá wa gbé tí sẹ́ ń gbọ́ nǹkan ní bẹ́ẹ̀ ń jòkó yìí òkè nú kọ́nà mọ́jì owó dànù.
آمين.
Àníyàn tí mo kúkú fi ṣiṣẹ́, bàbá gan mà á ju ẹni tí ń sọ ọ lọ.
لعمرك مل.
Mo fi bàbá wa kí gbogbo ẹ̀yin ẹ̀ka bàbá wa ẹlẹ́bi tí gbogbo ẹ̀yin bàbá ẹ dákun, ẹ̀yin náà rí bójú ọjọ́ ti rí, wọ́n sì ní a máa rough ẹ̀ lọ. Wọ́n yìí rough nǹkan lóṣogbo, maturity ló matter. I think you understand what I'm saying.
لعمرك ما البطولة تيس راسي.
Àwa ọmọ nílùú ànífẹ́ tù.
ولا ترك قطاعة لمن يسير.
Topic ọ̀rọ̀ tí mo fẹ́ sọ bẹ́ẹ̀ tí ẹ̀ kọ ọ̀rọ̀ 10 wá, bójú àgbo bá ti rí báyìí kò ní gé kùsẹ́yọ̀ kan.
Fúnra rẹ̀.
Fún rẹ̀ bí ó sì gé wọn padà máa gé.
Mo kí Murphy Àfọlábí onílùú òní fẹ́ tú.
Làámúrúkà.
Ó dìde, ọmọ pé gbogbo béèyàn bá lọ gbá tọ́lọ̀ àwo wọn sá kì í mọ́nú ilé rẹ̀ náà ni. Ajiwa Muhyiddin, Ajiwa Murphy, Ajiwa Lukman àti gbogbo àwọn tí wọ́n kọ̀wọ́ pọ̀ bá yín rìn. Ọlọ́run bá wa kí gbogbo yín o.
Àmín.
Gbogbo ẹni tó rí ire kẹ̀ kó ṣe Allahu Akbar.
Allahu Akbar.
Ìjẹtẹ́ jẹ tẹ̀tẹ̀.
Ẹ má jẹ́ dágunró.
Tí ìbá yìí bọ́lọ̀ lọ́wọ́ ajẹ́ dágunró lónìí.
Làmúrúkà má lè bùtúlà tùtẹ́ ìṣúra àṣìn.
Ẹ má sọ wáàsí di entertainment mọ́ wa lọ́wọ́. Lecture kò ń ṣe entertain, wọn àyè fi entertain yàn. Advice ni. Lecture is an advice. You can take it or.
Orúkọ mi ni Taofik Ọlábànkẹ́mi. Ó dùn mí púpọ̀ gan pẹ̀lú nǹkan tó ṣẹlẹ̀ yìí. So nǹkan tó ṣẹlẹ̀ yìí ó jẹ́ bí ìbànújẹ́ ọkàn fún mi, bọ̀ mi ò ní nǹkan tó fẹ́ ṣe fọ́lọ́run. Ọlọ́run gbogbo àwọn ọmọlé alájò ilé máa jẹ́ àṣemọ àní púpọ̀ wọ̀wọ̀ o.
Ah, Dágunró ní tòótọ́ jòkó. Ẹ sẹ́yìn òkú ni ẹ ní sáré tẹ̀lé bàbá náà.
Àmín.
Ẹ wá fọkàn yín balẹ̀. Déédéé ọ̀rọ̀ gbólóhùn kan tí mo fẹ́ sọ yóò ṣiṣẹ́ lára yín. Yóò sì ṣiṣẹ́ lẹ́ni tó lára ẹni tọ́lọ̀ ń bá tó kẹ́. Adéyẹmí àgbo tẹ̀sẹ̀ rí bá a ṣe fẹ́ ni.
Làmúrúkà má lè bùtú látúntẹ̀ ìṣúra
Kí làwọn tí a fún?
Làmúrúkà.
Kì í ṣe balógun sẹ́ẹ̀.
Má lè bùtú látúntẹ̀ ìṣúra àṣìn.
Mo ti kí Ọlọ́run tí pààyàn, tí yèèyàn, tí jẹ́kéèyàn là, tí jẹ́kéèyàn ó lu, tí dánilọ́lá, tí fúnni lówó, tí gbẹ̀mí yàn, tí jẹ́kéèyàn ó sùn, tí jẹ́yàn ó jí, tí èdèyàn ó jí, tí gbẹ̀mí ga, tí rẹni lẹ̀, tí jẹ́yàn ó sì bá.
Làmúrúkà má lè bùtú látúntẹ̀ ìṣúra àṣìn.
Bọ́lá ti tó tíròyìn rẹ̀ gba ẹnu ẹnì kankan, mo wá fi kí ànábì Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Lẹ́yìn Ọlọ́run ta kí ànábì, ta ni balógun?
Làmúrúkà.
Kì í ṣe balógun.
Málìbùtú látúntẹ̀ ìṣúra àṣìn.
Sẹ́ni tó ní ọdẹ orí sóò ní balógun ni.
Wàlá túrùkùn kọ̀tọ́tà liman yasiru.
Sẹ́ni tó sé lórí sóò ní balógun ni.
Málìbùtú látúntẹ̀ ìṣúra àṣìn.
Ẹni tí ń sọ pé ẹ fi mí lẹ̀, ẹ dá mi dá, mo lè yanjú ẹ̀, àwọn àfáà ní kì í ṣalágbára.
Wàlá túrùkùn kọ̀tọ́tà liman yasiru.
Ká dáni lọ́nà, ká pani lẹ́kún, ká gba tọwọ́ mẹ́ẹ̀rírí, kì í máa ṣe balógun.
Wàlá túrùkùn kọ̀tọ́tà liman yasiru wàlákínà libutulata.
Àfáà ní ẹ̀gbọ́n tí jẹ́ balógun ni.
Aishu ṣahaṣin.
Ilé ni tí gbogbo èèyàn ń yè látara rẹ̀.
Ya'ishu bi'aishihi jullun gafiru.
Ta ni Dágunró?
Ya'ishu bi'aishihi jullun gafiru.
Ẹlòmíì ó ní tí máa sọ pé odò tẹ ẹgbẹ́ yìí kànga yìí kò ní lómi. Eléyìí yìí ṣe balógun.
Malibutulatu.
Torágbára tó níhun kò ní jẹ́ kí gbẹ̀yìn rẹ̀ orí báyìí.
Làmúrúkà malibutulatu tẹ̀sùrà.
Kì í ṣe balógun. Ẹlòmíì ò ní tí wọ́n fi gbígi tí fi hù. Àfi kó sọ fún àwọn èèyàn pé ṣé gíhun kò ní hù.
Wàlá túrùkùn kọ̀tàtà liman yasiru.
Ẹlòmíì ò ní nǹkan tí nǹkan fi tòrò àfi nǹkan tí máa ba nǹkan jẹ́. Tó bá jẹ́ pé bàbá tó bí yín bàná jẹ́, òní òní rí bó ti rí.
Wàlákínà libutulata aishu ṣahaṣin.
Ẹni Tí wọ́n ń pè ní balógun.
يعيش بعيشه جل غفير.
Ẹni tó já sí pé ní tó bá rọ́nà tán,
يعيش بعيشه.
yóò tún pe ẹlòmíì pé wá tọ̀ ọ́.
يعيش.
Orúkọ mi ni Yusuf Asasi Ọlábànkẹ́mi. Ah, ó dùn mí gan nípa ikú bàbá mi, àmọ́ bọ́ a ní choice, bọ́lọ̀ sí kọ́ nìyẹn, àmọ́ kọ́lọ̀ fọ̀hún kẹrin.
Ó jẹ́ nìkan tí ń produce, tí ń promote Òṣogbo gẹ́gẹ́ bí àṣà, gẹ́gẹ́ bí ìlú àṣà. Mo wá ń gbàdúrà pé kọ́lọ́n tẹ sáfẹ́ rere, àwọn ọmọ rẹ̀ tí wọ́n tẹ̀lé ipasẹ̀ rẹ̀, kọ́lọ́n wò wọ́n, kọ́lọ́n gbé orí àwọn náà sókè. Ọlọ́run wà pẹ̀lú wa. Orúkọ mi ni Alhaji Ọládépò Ganiyu, tí mo jẹ́ director iléeṣẹ́ Depo Films nílùú Òṣogbo.
Gbogbo ọmọ ìlú yìí, gbogbo ìrànlọ́wọ́, ẹ gbọ́dọ̀ jòkó lójú kan. Ẹ ń láti upgrade ara yín, ẹ ń láti update ara yín kẹ́ ẹ lè bá a ṣe kí nìyẹn. Ìwọ́n ń sún wọn wẹ́rẹ́wẹ́rẹ́. Ta ní ọ̀jẹ̀ alálùbáríkà tí ó rí ọmọ ìlú ẹ̀ láàyè tó ga tínú rẹ̀ ò ní dùn?
يعيش بعيشه جل غفير.
Tá a bá ń ka méní méjì lára Muhammadu Fasasi Dagunro.
يعيش بعيشه.
Àwọn tó ti tàtàrà pé bàbá tó bí yín wà, Ọlọ́run padà wá sọ àwọn náà dẹni tó wà.
وما مات من أبقى على الدار فاضلا.
Ìtọ́ ìpínlẹ̀ yẹn nìyẹn, kò sí kankan nínú ayé. Kábà kẹjẹ kọ́ ni wọ́n pè lẹ́yìn.
ولا ترك قطعت المن
Èmi ní mo ní igẹ̀, mo lè fa nǹkan ya bíi ti ọmọkùnrin ìdìbò Kevin.
Kevin. ولا ترك قطعت لمن يسير.
Ìyẹn kọ́ ni wọ́n pè ní balógun.
ولكن البطولة عيش
Ibi tí n ti ń jẹun rèé o, ìwọ náà wàá jẹun bẹ̀.
Balógun nù.
Ojú ọ̀nà ọ̀là rèé o, ìwọ náà wàá là.
Dágunró nù.
Ayé yìí ṣe tẹnìkan. Ẹ rí i pé Muyideen Làlá ń fún wa ní àlàyé kan nísìsiyìí pé tẹ́ ẹ bá ní bákan ní Dágunró, òun fi gbogbo ẹnu pè é ní ṣéhù nù. Nítorí pé ẹ̀yin tẹ́ ń wo fíìmù fi Lukumanu lé ọmọ yìí.
ولكن البطولة
Etí wọ́n ń pè léèyàn nínú ayé.
عيش شخص.
Allah ó dé ẹni tó nàró tí ń pèrè ẹ̀ lọ́gàá tá àwa rẹ̀ nìkan kan tó nàró látara rẹ̀.
يعيش بعيشه جل كثير.
Tábà wà láàkà ti Dágunró yìí sọ́sẹ́ kà má lónìí.
يعيش بعيشه
Àlàyé tèmi níwọ̀n náà ni.
غفير.
Point la nídìí nínú ọ̀rọ̀. Ariwo kọ́. Àfọ àwọn Adéyẹmí.
أكرمكم الله.
Dágunró ọ̀sọ́ fún gbogbo ohun tí jẹ́ ọmọ ìlú Òṣogbo. Ìpè ibi tá a lọ yẹn kò sọ́nà mẹ́. Ariwo tẹ́lòmí ń pa ni pé ah, ó hà dìgan o, kò easy o, ẹ̀yin kàlẹ́ fẹ́ ṣe kinní ni o, kò easy o. Ṣé bí inú kò easy náà ní tí easy yìí?
ولكن البطولة عيش
Bàbá yóò ṣe jàmbá. Muhammadu Fasasi ọlọ́mọsàbà sàlékò kẹfún lálùkì àmọ́.
يعيش بعيشه جل غفير.
Gbogbo ẹ̀yin ọ̀jọ̀gbọ́n tẹ̀ ń bẹ níjòkó, ẹ̀yin artist, tẹ́ ẹ bá fẹ́ ya fíìmù, àwa tá a fẹ́ wòran, kí la sọ pé a fẹ́ wò? Ṣé kò sí artist níjòkó ni? A sọ pé a fẹ́ wéré. Ta ló tó bẹ̀ nínú yín tí ó máa lọ sí location tí ó sọ pé òun fẹ́ sọ ṣeré? I think you understand what I'm saying.
ولكن البطولة
Etí ò yí àwọn èèyàn náà yé nìyẹn.
عيش شخص.
Home theatre Muhammadu Fasasi òǹlẹ̀rí lónìí yìí o.
Lóde sinimá yìí.
Muyideen Murphy, gbogbo ń tẹ̀ ń bọ̀, gbogbo ń tẹ̀ ń sọ, gbogbo ẹ̀ ló ní mínì. Ṣùgbọ́n tẹ́lòmíì bá wà nírú prógámù báyìí, kọ́kàn rẹ́rìn nìkan. Kọ́dà fíìmù àgbéléwò adéòtí, kọ́kàn rẹ́rìn nìkan. Gbogbo ń tẹ́ pè ní ìfàníhùn kò lè rí i mú torí pé làákà èrè ọ̀dàgbàsókè.
Allah, Allah, Allah.
Bàbá, àwọn ọmọ àdùnnú yìí wá ń sọ níwájú yìí pé recognition táwọn rí, Nílùú yìí ń fi yí àwọn náà pé ọ̀la tàwọn náà ọ̀dà.
إذا دام هذا.
Àwọn tó létí ọ̀rọ̀ wọ́n ti gbọ́ ọ̀rọ̀ ní bókù ọ̀wọ́ èyí tó sọ yìí, ká máa ṣàdúrà fún yín lójoojúmọ́, ikú ò ní pa yín ní kékeré.
الله. آمين.
Àràbí amatí ọ̀sà mi.
اللهم آمين.
Bẹ́ẹ̀ tiẹ̀ sàmí, gbogbo tùràrí tá à ń gbọ́ yìí náà ń sàmì.
ولكن البطولة عيش شخص.
Ọwọ́ àdúgbò yìí kọ́ ọmọ gbóòórùn tùràrí.
يعيش بعيشه جل غفير.
Tùràrí mọ́. Ẹgbẹ́ ẹ̀dá tùràrí máa bá ń pariwo Allahu lẹ́ẹ̀kan náà.
يعيش بعيشه جل غفير.
Gbogbo ẹ̀yin ọ̀jọ̀gbọ́n ẹ̀hún múmúnu àwa wá ń fi. Lóko yọ ọ̀pọ̀lọ̀ pẹ́ mọ́.
يعيش بعيشه جل
Káfá ọmọ máa gun tébù. Ọmọ dàbí pé ní kẹtẹ ṣe pé àbá àkìlà wa ṣe ń bì àwa sòkú dákun. Ọmọ dàbí gbogbo ẹ̀kọ́ wa.
يعيش بعيشه جل غفير.
Akọ́dá wọn mọ̀ ọ́. Ọmọ ẹ méje ni mo kọ́ láti Kùránì nílé akọ́dá tí wọ́n ń sẹ̀mí lọ́dọ̀ mi títí dì sí. Ìlà fi ń júwe dákunró tí wọ́n bá rọ́nà fọ̀nà ẹlòmíì. Kọ́dà bọ́ bá sọ pé òun ó di ọ̀nà mọ́, fi ilẹ̀ fọba tó dá ọ.
ولكن البطولة.
Ọba kanu bàbá yín ni mo fẹ́ fi ròyìn yìí ròyìn kí n tó jókòó lẹ̀. Èmi ti fẹ́ yọrí wá sí nìyẹn. Téèyàn bá ní starting, ó yẹ kó lè ní finishing. Ayọ́gẹrin mi. Ọba ìlú ń pa ọmọ ẹ̀ mára. Gbogbo ẹ̀yin ọmọ adágunró, ẹ múra. Bàbá tó bí yín ti la ọ̀nà. Àwọn àmì jẹ́sítà ju bàbá tó bí yín lọ, ṣùgbọ́n irú ọ̀nà tí bàbá là, àwọn ò rí là.
ماتوا وما بكت الدنيا بموتهم.
Wọ́n lọ. Iyì wọn lọ, àgbéga náà tó tẹ̀lé wọn bẹ́ẹ̀. Bàbá yín ò kó lọ. Tó bá jẹ́ pé yóò kó lọ ni, kò ní í fọ̀nà ọmọ ọlọ́mọ.
وبعد العراء سكن العراء وكله.
Ọba Dákun, gbogbo wa tó ọba mọ iye ẹni tí jọ́nà ń bá kíbò sí ànábì Muhammad kí n gbọ́.
لا يجر عنك سناه.
Ó ní ọmọ kan kò bí jù kan náà lọ. Kò wá jọmọ yìí, ọmọ tí lọ ń tà. Gbogbo ẹ̀yin ọmọ Muhammad Fasasi, ẹ gbọ́rọ̀ tí mo fẹ́ sọ lónìí. Bàbá yín ò sọ yín dọ́mọ bọ̀lọ̀bọ̀lọ̀. Pẹ̀lú ògùn Ọlọ́run, mo tún wí lẹ́ẹ̀kan sí ẹ ní sáré tẹ̀lé bàbá náà.
آمين.
Pé bàbá sáyé kù síbì kan, bàbá láyé ò kù síbì kankan. Ààfin yìí náà láyé parí sí. Bẹ́ẹ̀ ọba jọlá tí ó jọlá, ẹ ṣeun adékílékùnù. Bẹ́ẹ̀ ọba tí ọlá tí ó jẹ kankan àtàfin ni Mọ́fì. Ọba wa takú kò jọ mọ́ ọmọ tí ń lọ. Ẹ̀yin ọmọ tí mò ń fẹlẹ́ yìí bá sọ̀rọ̀ o.
يا ابن البراء.
Tí wọ́n gbọ́n tí mò ń bá wọn sọ, irú ọjọ́ òní ò lè wáyé mọ́.
استحضر براء.
Kódà kẹ́ ẹ mọ́jọ́ tẹ́ ẹ tún ṣe mí, tẹ́ ẹ tún ṣe mí. Ìkíní ọ̀rọ̀ tá a máa gbọ́ ẹ mọ̀ bọ́lọ̀ ní mu wa.
وشيب.
Sẹ́ni tí ń sọ̀rọ̀ ní sọ ní àbọ́lọ̀.
ملقى لديه أخاه.
Ọmọ yìí wá fọ̀rọ̀ lọ bàbá kan tí ń jẹ́ ọ̀tún lọ́tún lọ́wọ́ á ní kó disguise, kó ṣe bí ìgbà tí ó fẹ́ kú. Ìgbà tó wá hàtì bẹ́ẹ̀, kábíyèsí wá ní kí ló fẹ́ gangan, ó lóun fẹ́ jáde síta. Ẹ jẹ́ máa ti ń lọ, ẹ jẹ́ kémi náà máa ti ń lọ. Wọ́n bá yọ̀ǹda. Bí ìgbà tí mínísítà àbí ká sọ pé ààrẹ orílẹ̀-èdè ọmọ rẹ̀ bá fẹ́ jáde, kí ni gọ́fúnà ọmọ ṣe jàmá? Yóò máa dààmú. Wọ́n wá kó ẹ̀sìn kalẹ̀. Jí jáde tí wọ́n jáde, tí wọ́n kọ́kọ́ bá pàdé, wọ́n bá arúgbó kan tí ń tẹ̀ bàbá yìí tó tún wá gbé kunlé mu. Ọmọ ọba lórí ẹṣin ìwà ń béèrè pé ta leléyìí? Wọ́n ní arúgbó ni, pé ó ti dàgbà. Ó ní kí ni ń jẹ́ arúgbó, kí ni ń jẹ́ ó dàgbà? Ẹ̀yin náà yóò ti yé eyín báwọn bí bàtà mọ́mọ́ kan wálé kéwù mi látẹ̀kọ́.
Ọwá ló ń fẹ́ lọ ká iṣu lórí òkè. Lọ́dọ̀ ìyá àdí ìrókò. Ìdí igi ní ọ̀wá dúró sí ní ọ̀wá pé ìyá àdí ìrókò. Àfa mọ́mí yẹn ò dá mi lóhùn yọ̀dọ̀ lóhùn dúró ń bẹ̀ sí. Ẹ tó fèkó hàn wá, ẹja wa ní òfòṣogbo hàn yín díẹ̀.
وبعد العراء سكن العراء وكل ذي.
Irú ẹni tó bá ti dépò yìí mọ̀, kábíyèsí tẹ́yìn náà bá padà dàgbà dàgbà. Oníṣẹ́ bí dádì òun náà ṣe máa kú nìyẹn, bẹ́ẹ̀ ṣe máa wé lásọ náà nìyẹn, bẹ́ẹ̀ ṣe máa dì í nìyẹn. Wọ́n ní bẹ́ẹ̀ ni. Ẹnìkan ló kú kí bàbá tiẹ̀ ó tó débẹ̀. Oníṣẹ́ tó náà bá dàgbà dàgbà, sóun náà tó náà ẹ̀dẹ̀ máa di èmi náà lásọ báyìí. Wọ́n láwọn ó di ọ lásọ. Ó ti di tá a gbọ́dọ̀ má ṣe. Ń wọlé padà báyìí. Ẹ̀kọ́ tí bàbá ọ̀rá àárọ̀ kọ, tí ọ̀rọ̀ sàn kọ, ọmọ náà ìbànújẹ́ ńlọpa tó fi kúrò láyé.
وبعد العراء
Bàbá yín ọ̀pá yín lápàsáyé.
سكن العراء وكل ذي.
Ibi tí mo lọ nìyẹn. Wọ́n á kíyàn pé o kú sẹ́ẹ̀. Èyàn tó sọ̀rọ̀ action fún ẹ̀yin artist. Kí lè máa fi operate? Ṣé kìí ṣe bẹ́ẹ̀ náà ni? Action. Wọ́n níbi tó ti ń kí player lórí fídì pé Kàrímù o kú sẹ́ o.
Action.
Àbọ̀ olójú ogun orí ibi tó ti fẹ́ kí jagunjagun á ní ọyá yẹn dáadáa, wọ́n pàdánù ni. Wọ́n yìí sọ̀rọ̀ ń bẹ̀. When we are talking about action, action wà lórí gbogbo iṣẹ́. Òṣogbo yìí gẹ́gẹ́ wà ní action ń gbé.
Ilé pàdé yìí.
Ẹ gbà bẹ́ẹ̀ àbẹ́ gbà bẹ́ẹ̀.
Àmúrú kàmá.
Gbogbo òbí tẹ́ ẹ bá ti gbọ́ tá a fún àbá operate ti dákọ̀ action, Òṣogbo ló ti ṣe kí ni?
Bùtúlà
Ló ti lọ. Yóò sọdún tó bẹ̀rẹ̀ tiẹ̀.
Wàlá turukun qata'ata.
A ti mọ Balógun. Ọlọ́run má jẹ́ kí lè dágunró, má jẹ́ ó dahoro.
Walakinna al-butulata
Má jẹ́ kí lè dágunró, má jẹ́ ó bàjẹ́. Nítorí wáàsí kejì tí gbogbo owó tó farabalẹ̀ tá a gbọ́, èmi gan ó jòkó, èyí gbọ́ àgbètì láti gbòòrò lu Ìkòròdú. Oníwàásí ò gbọ́dọ̀ takura wọn. Tó bá ti jẹ́ pé Kùránì kan yìí náà
Abẹ́ fi jíṣẹ́.
tá a sì fi nǹkan míì kún, torí gbogbo ẹ ti di Ó ti di bálúbalù.
Ad-dinu nasiha.
Tí ó bá ti ní nǹkan míì lábẹ́ ọ̀nà míì, ìkàlùkù ọ̀tẹ́wọ́ a ti fi ìjẹ́ balógun a fi ròyìn bàbá tó bí yín. Bàbá yín ti la ọ̀nà lẹ̀, ọ̀nà tí yóò lè parun. Ẹ tẹ́wọ́ kí n ṣàdúrà. Ọlọ́run ọba, adúpẹ́ lọ́dọ̀ rẹ.
Alhamdulillah.
Adúpẹ́ lọ́dọ̀ rẹ. Adúpẹ́ lọ́dọ̀ rẹ. Gbogbo ẹ̀yin ọmọ tí ọ̀gá kọ́ńsẹ́ tẹ́ ẹ wá ṣe bó ṣe yẹ bàbá yìí lónìí, ẹ̀yin Ọlọ́run ní tán nínú ayé yìí. Ọlọ́run Ànábì wa Muhammad. Everybody do like this. This is the meaning of action.
Action ṣe ń lọ rèé.
Do as I do.
Ẹ̀ṣẹ̀ bí bàbá ti ṣe yìí.
Èmi máa fi palẹ̀ ọ̀tá mọ́ ni. Tọ́ ọ bá mọ̀ pọ̀ lọ́tà làlá. Tọ́ ọ mọ̀ pọ̀ lọ́tà. Kọ́dà bàbá tó bí yín yọ lọ́tà dọjọ́ ọkú ni. Ìtọ́jú ọlọ́tà dọjọ́ ọkú iná ní bó ní ṣe rí i. Torí ẹnìkan kú lókè kan ọ̀hún kò rí báyìí o.
Allah, Allah.
Sọ pé bisimilahi Rahman rahim.
Bismillahir Rahmanir Rahim.
Ẹni bá ní a máa kọjá bó la máa ṣe é. Ẹ́ wọ́n máa sọ pé Èkó for show, Lagos for. Nígbà yìí tẹ́ ẹ bá wá lẹ́kọ̀ọ́ bá tó wá ń káwọ́ mọ́ra, Ọlọ́run mọ́jẹ́ Èkó ṣe é. Iná àtẹ́yìnà kàlíkà ọ̀sà.
Kawthar.
Bọ́ bá ṣe lọ́ta tó ní o, ẹni bá jòkó tiẹ̀ tí ò ṣe bá ṣe tiẹ̀ pọ̀ mọ́ tiẹ̀. Ayé máa wá bẹ̀ sọ pé iná àtẹ́yìnà kàlíkà ọ̀sà.
Kawthar.
Ètò òfin mọ̀pọ̀ lọ́ta tó bá múra tán. Fínísì lélẹ́yìí o. Tó bá múra tán, àwọn kan mọ̀ yín mú. Túlà. Ètò òfin wa mà ò lówó lọ, ó tún lọ wọ sọtọ́ ya. Tí àwọn tí ewílẹ̀ kan àwọn fíàyò tán bá ra ọmú wọ́n jẹ tán. Ànábì ní tó bá lówó lọ́wọ́, wọṣọ latest, bàtà latest, kájọ latest, fìlà latest, agbádá latest, ọwọ́ àfìrìn latest lè tọ́ta rẹ bá ti rí ọ yọ káwọ́ mọ́rí ni mà. Iná àtẹ̀yìnà kàlíkàwùsà. Fasọ́lì lè rọ́bìkà. Wanihar. Inna shani'aka. Huwa al-abtaru.
Taru, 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 taru.
Action.
Orúkọ mi ni Démiládé Àbẹ̀kẹ́ Àjàyí Kọ́ládé, tí gbogbo ayé máa ń pè ní Àbẹ̀kẹ́ ẹlẹ́nu abẹ lórí mọ́ọ̀máwòrán. Yìí tí mo rí sọ nípa olóògbé bàbá wa Fàsásí.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.